Lord of mercy, shower your blessing. Oh. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá o. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá o. Ọ̀sán pọ́n gan-an ayé gbà jẹ́jẹ́. Ọlọ́run dákun má jẹ́ rìn sọnù. Ilé ayé pọ́njú kó má ṣe yà sílé mi. Máa ṣọ́ mi orí mi má jẹ́ kàgbákò. Iṣẹ́ tó ṣe bàbá bó pẹ́ títí àrùn mọ́. Ìyà tó ń jó nílé àrùn àlejò bóyá. Ògúngúnú sọ onísọ ibòjì. Òrìṣà aláṣọ funfun dákúndàbọ̀ wá mi rí. Òkùnkùn ṣú kùrukùru bọ́jọ́ jẹ́. Èèyàn burú ilé ayé gbà jẹ́jẹ́. Gbìyàn sáré kò ní kọjá tó máa jẹ́. Alágídí irú wọn ò kí n pẹ́tẹ́. Èdùmàrè fún ọkàn mi ní tó ń fẹ́. Dákun dábọ̀ má jẹ́ ń ṣẹ́rú ẹgbẹ́. Kí má ṣe mòṣì dábọ̀ jẹ́ ń tẹ́gbẹ́. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá o. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá o.
This is good, good business. Congratulations.
Thank you, sir.
Amen. Bí ibẹ̀ yẹn ṣe tough tó, you guys came with ọjà and you came with money. Oh, this is good business.
It was tough.
I know. This is the beginning of better things to happen to this carcass. Gbogbo wa la mọ̀ ìtẹ̀ máa ń gbà tẹ́ bá ti lọ, tẹ́ bá ti dé báyìí. I tell you what, I'm gonna make your pay double. Gentlemen and lady,
Thank you, sir.
I am very proud of you. Congratulations.
Congratulations to you too, sir.
Yeah, that's it. Congratulations.
Yes. Thank you, sir.
Thank you very much.
Yeah, thank you, sir.
Oh, yes.
Yes! Yes!
Bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀?
Thank God! Yeah, man. Ah, I want double the price.
Hey guys, Hey guys, ẹ lérò pé pẹ̀lú success wa lórí iṣẹ́ yìí, ó yẹ ká lọ bí kan, ká kàn ṣe fàájì, àbí kí lẹ feel?
Wow.
Bọ̀bọ̀, kí ló máa ṣe ẹnu ibì kan? Ṣó kí n ronú ni? A lọ síbì kan, adé àbọ̀ tó yẹ ká máa dúpẹ́. Ah, kí ló máa ṣe ẹnu?
You don't think like that. A lè ṣe fàájì náà, kò disturb wa.
No, ó yẹ kó mọ̀ náà pé òun like fàájì gan.
Àbí?
But you know what, guys? Tonight, I'll throw you a surprise.
Really?
You sure, babes?
Yes.
I'm good.
Yes, just wait.
I'm I'm good.
You just wait. You have to wait. Oh, okay. Okay. Oh, okay. Okay, just tonight.
Uh-huh.
What?
Lord of mercy, shower your blessing. Oh. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá o. Last minute.
Ẹ mọ́tò tẹ̀ ọ́ mọ́ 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 space tó wà mọ́tò ọ̀ mọ́ mọ́tò tẹ̀ mọ́tò tẹ̀ ọ́.
Ọmọ kan gbé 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 ká gbé lọ sọ́sibítù.
Ọ̀sán rí ayé gbà jẹ́jẹ́.
Ake ake yà.
Ọlọ́run dákun má jẹ́ n sọnù. Ilé ayé yìí ó kọjá òye ẹni. Òkùnkùn ṣú kórí mi má jẹ́ jìn sọ́fìn.
Mọ́tò tẹ̀ ọ́ mọ́tò.
Iṣẹ́ ìpọ́njú kó má ṣe yà sílé mi. Máa ṣọ́ mi orí mi má jẹ́ kàgbákò.
Mọ́tò tẹ̀ ọ́.
Iṣẹ́ tó ń ṣe bàbá bó pẹ́ títí
Mo ń gbọ́, Dr. Alaba, kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ẹ ok. Oh, ẹ èmi náà mọ̀ pé mọ́tò ò gbà, mọ́tò yẹn ò fara kan tó fi ṣubú. Ó ṣáà ti wà okay. Ah, ṣé ẹ jẹ́ kó mọ̀ pé mọ́tò wa ò gbáhùn ṣá? Ó mọ̀. Ah, ẹ ṣe ẹ ṣe ó ara ẹ̀ ṣáà ti yá. That's good. Ẹ káàdì tí mo fún yín yẹn nígbà tá a gbé wá, ẹ bá mi fún. Tẹ bá ti discharge ẹ, ẹni kó fi káàdì yẹn kó fi trace ilé wa, kó wá mi wá, kó wá bá mi nílé. Kí n wá one or two things láti ṣe fún kò ṣe. Ẹ ṣé ó jẹun? Ẹ mọ nǹkan tẹ máa ṣe, ẹ bá mi fi owó ọwọ́ yín ra oúnjẹ fún ẹ. May I will see you later. I'll give you the money back, okay? Ẹ o ṣe jàre Àlàbá, thank you very much. Ẹ Chinedu, yálà. Ẹ that girl, wọ́n ní ó ti ń jẹun.
Oh, all right. Ah, thank God. Bí àwọn couch mi.
Ṣé bí wọ́n ní tí ẹnu bá jẹ, ṣe ló yẹ kó Ojú òtí. Abẹ́rẹ́ ò lókun dì í. Yet! Ó sọ ẹ̀dọ́mọ. Mi ò mọ bàbá ẹ̀, mi ò mọ yàrá yá ẹ̀. Ṣé o fẹ́ gbọ́? Today, you live in my house for good.
Ah, Olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àṣẹ báwọn bí ẹni mọ̀ ní tí ń ṣe ni ni ẹ bá lé mi jáde ń sìn, ibo ni mo fẹ́ lọ? Ẹ dákun, ẹ foríjì mi. Sẹ́ẹ̀rí, mo ṣèlérí fún yín ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé.
Just listen to yourself. Mi tí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo mú ẹ̀gbọ́n ẹ̀ mo rán lọ sí Amẹ́ríkà. What is your usefulness?
Ẹ dákun lu ẹ̀mẹ́wò, ẹ wò, àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ pé, ẹ má bínú.
Today, you leave my house. Go.
Ẹ dákun, inú ní bí yín, ẹ má bínú, ẹ dákun. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pé, ẹ dákun. Ẹ dákun.
Orí mi gbà mí o, dákun má jẹ́ ṣẹ̀sín. Ọlọ́run mo bẹ̀ ọ́.
Who be that?
Má sọ mí dẹni àpéwò làbúrú.
Hey, cool down.
Mi ò mọ bí ojú rẹ wà ó wá wá táyé mi ṣe.
Eka. Eka. Yeah. Ó ti well. Ara ó ti yá dada. Ìwọ ló sọ pé ọmọ wa rí chief.
Ẹ èmi wà.
Yeah. Ẹ ó ti expect.
Ibi sípa máa gbà.
Ẹ you wá wọlé báyìí, wá lọ left. You turn left, left ọwọ́ tó fi clean shit.
Ọwọ́ ilé yìí.
You know, follow there.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá ọkọ, ẹ ṣeun.
Ara ẹ̀ka. Ó ti well. Wọ́n tó gbà ó tó padà ó.
So, Dr. Alaba ló ní kó wá bá mi.
Báwa bàbá olóyè, àwọn rè mú káàdì mi, wọ́n pẹ́ ní kí n yọjú sí i ní bá ti kúrò nílé ìwòsàn wọn pé èmi rè mo já mọ́tò yín gbá mi gbà yìí mọ̀ ẹ̀yìn títì.
No, bóyá wọn ò sọ fún ẹ dáadáa. Ó jáná mọ́ mọ́tò lẹ́nu, kì í ṣe pé mọ́tò gba ẹ̀. Dókítà ti jẹ́ kí n mọ̀ pé ṣọ́ọ̀kì ló ń ṣe ẹ́, kì í ṣe pé mọ́tò yìí tẹ́. Èmi ni mo ní kí wọ́n ní kó wá rí mi lóòótọ́. Ẹ kí ni nǹkan tó rí lè ṣe ẹ́ gangan, kí ló dé tó fi jáná mọ́ mọ́tò lẹ́nu?
Àbí olóyè, ẹ wàá ṣe mí, n kò rẹ̀ ní ró tèmi mú, n kò rẹ̀ ní bá mi gbé e.
Ẹ kí ni nǹkan náà?
Akùn akùn kí ìtú ṣẹlẹ̀ kíde.
Ọ̀rọ̀ ilé ayé náà ni o, torí tí n bá ní ọ̀rọ̀ ilé ayé yìí yé mi, irọ́ ni mo pa, kò yé mi rárá ni. Ah, mo fi ilé ayé yìí mo fi wí orógbó, orógbó tó jẹ́ pé apá báyìí kò láwẹ́, a tún fi sẹ́nu ó tún korò, a tún wá bùṣe gàdà abùṣe gèdè ipe ká tiẹ̀ mú gi rẹ o, ká mọ̀ wé sí rẹ o, ká bí gi ẹ̀dá náà o. A ti gi rẹ̀ bọ́dẹ́ báyìí, ara tún sàn ní gbàrà. A béèrè lọ́wọ́ Olúkòso pé kí ló ṣẹlẹ̀, ọlọ́mọ ìyá òun ni.
Akùnmọ̀, ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ? Ọ̀rọ̀ rẹ̀ yé mi o, bí bá pẹ́ kò yé mi rọ́ọ̀rẹ́ mo pa, àmọ́ jẹ́ ká máa dúpẹ́ tiwa. Àkànjá máa dúpẹ́ tiwa o, ń bá wa nẹ́rẹ̀ ká wà lálàáfíà, bó bá rí tẹlòmíràn Akànmọ́ wọ́n máa kan sára sílé dùwà.
Kí n máa dúpẹ́, kí n máa dúpẹ́ lórí tí ń bẹ ńlẹ̀ yìí àbí. Kí ni mò ń dúpẹ́ lé lórí gangan? Kàn sọ fún mi ni. Wo tí yàrá ti bá òun mulẹ̀ bí ẹgbẹ́ su, èmi ò báyà mulẹ̀ ń tèmi o. Àwọn ọmọ parí kan sì kan ní mọ́ńlù tí fi lọ gà ni orí kìkì lọ́mọ tó fẹ́ kí Fúlàní. Nígbà tó wá dilẹ̀ náà kọ́ la gbọ́ ọmọ lankí tá à ń gbẹjọ́.
Akànmọ́, ọ̀rọ̀ rẹ̀ yé mi, àmọ́ bàbá ro dúdú nfọ̀n àfàìmọ̀ ká má wọ̀rọ̀ adé egun o.
Òun retí yẹn ni.
Ìrètí èèyàn.
Ọmọ wo nìyẹn?
Bá àgbàlagbà. Bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà.
Búdí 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 boy.
Bàbá àgbàlagbà. Ẹ filẹ̀.
Búdí boy. Ẹ bó ni ọmọ ìyá aláàkàrà.
Bá àgbàlagbà, mo sọ fún yín náà, bóde ti kú lọ́mọ alákàrà ọpọ́n ti sún síwájú, àwọn tèmi náà ti mọ̀ nílé náà.
Ẹ ṣé kò ṣe pé ọ̀nà ti ń tẹ̀lé àwọn jíbọ̀ kiri. Ẹ ti sún. Ẹ pé ọmọ ìyá alákàrà ó ti ń já ọ wálẹ̀, ó ń já ọ̀dì rẹ̀.
Bàbá, àwọn ilé tó ṣẹ̀wọ̀n.
Ọ̀sọ̀ yìí ọmọ ẹ̀ wà lálùbáríkà.
Àmì bàbá. Àmì bàbá.
Bó ni iná dà, iná dà.
Filẹ̀.
Fún mi ní láìta nù lẹ́ńjẹ.
Ẹ bàbá alápá ti wí báyìí, change yín kù 1.5.
Ìwọ dì mú.
Bàbá àgbàlagbà ò dààmú òkè.
Dìímú.
Fílẹ̀ bàbá àgbàlagbà àwọn ẹ̀dá àwọn ẹ̀fọ́rọ̀ ẹ̀ wálẹ̀ tẹ̀ kókó. Fílẹ̀. Ẹ mami alálùbáríkà, mo ní báyà kí n bá yín wá kóróbójó kan kẹ́yìn náà kàn máa fi ṣe follow up tẹ̀lé bàbá.
Bọ̀n sí mi nà. Bóde. Nírọ̀rùn.
Ẹ lọ fún un, ó ti yọ. Mọ lọ tiẹ̀.
Síwèrè. Bàbá àgbàlagbà.
Ẹ amúrarọ̀ lẹ ó ti yọ.
Akànmú, Akànmú, ẹ padà wá níbí.
Bàbá àgbàlagbà.
Ayé ń ṣeré o. Kó kò bàrẹ́ ni sọ fún rẹ jẹ́ ń bẹ́ẹ̀ sùn tọrọ. Ṣé bó pé kò sówó lọ́rẹ̀?
Kí ló rí?
Kí kò bá sówó lọ́rẹ̀ ibi tó ti rówó fúrọ́tì. Ẹ Àkànmú. Nínú owó yìí kó o fi oúnjẹ kó o jẹ kó o yó bámbám. O wá fi ń lọ́rọ̀ tí o sìgá. Àkànmú. Ó dẹ̀ pé ọ̀dọ̀ àti fún rẹ.
Ooo, kó ń bẹ́ẹ̀ kó ń bí kó ń dídò jàre. Ṣé wo mọ̀ pé ronú máa ń pààyàn ni?
Ẹ
Kí ronú kan tó wá ń pa mí sílé, èmi gan fọtí padà nù. Ẹ mo ṣe wà yìí wo, mo ń wá inspiration kiri ni o. Ara inspiration mo ń wá o.
bàbá inspiration ẹ burú.
Inspiration kọ́, inspiration, inspiration.
Fi òyìnbó lẹ̀. A ní kò fò òyìnbó lẹ̀. Bí o pé torí inspiration ló ṣe ń rú mọtí. Yíyó bá wá rí inspiration ń ta yóò mú délé, yóò mọtí yóò kó wá sùn. Yíyó bá jí, ṣé lónìí rẹ kò ní padà?
Solution àti wà ń gbà náà. Má worry, má worry, má worry.
Solution àti wà.
Solution àti wà.
Solution àti wà.
Yóò gbé mi lọ sí rẹ́ẹ̀mù mi ni.
Ẹ̀yà.
Má worry.
Ẹ rẹmu ìrẹmọ.
Ìwọ máa wo tiẹ̀. Ìrẹ̀mọ kọ́ rere ni.
Ẹ
Ọpọlọ ẹ ọpọlọ, ó dàbí ọpọlọ ìyàwó mi ti fẹ́ máa lọ.
kò burú, Àkànmú ń yájọ́ sọ nǹkan.
Èwo. Wo jẹ́ n fi kíní ìwà wò náà tó bá.
Àkànmú fún ojú à. Ẹ fi ṣe. Mo ní wí yín káwọn eléyìí ti pẹ́ o.
A ti pé àbí? Ok. Àwọn Ribena yìí nǹkan.
Ẹ mọ́tò rẹ kò tíì dé. Tí mọ́tò rẹ bá ti dé, màá lọ kó, màá kó wá.
Ok, kò sí wàhálà.
Lord mercy, shower your blessing. Iṣẹ́ ló mú ní dọ̀bálẹ̀ fẹ́gbẹ́ ọmọ ẹni. I won't be happy. I don't need poverty. Orí mi gbà mí o. Dákun, má jẹ́ ṣẹ̀sín.
Òṣùpá lé ẹni bá sọ pé ó lè kó lọ.
Ọlọ́run mo bẹ̀ ọ́. Má sọ mí dẹni àpéwò làbúrú. Mi ò mọ bí ojú rẹ wà ó wá wá táyé mi ṣe.
A ó fòrò gbé bàbá wọn, gbé bàbá wọn o.
Mú mi rìnà ọ̀la lásìkò kí n gbáyé ṣe rere.
Anything at all, o fẹ́ gbómi pè mí, o fẹ́ lọ toilet pè mí, o fẹ́ lọ wẹ̀ pè mí, anything tó bá fẹ́ ṣe, máa pè mí.
Omi jẹ́ ojú mi, ó ń sùn tẹ́rẹ́rẹ́rẹ́.
Yé káàbọ̀.
Èdùmàrè dákun dábọ̀ o, kà mí mọ́ lórí rẹ̀.
Láago 12:30. Àkànmú kò ì tó wọlé. Ah, ìwọ ẹlẹ́dàá mi. Èmi mo kóra mi sí láàárọ̀ lóòrọ̀ ayé mi. Kò burú o. Nígbà tèmi. Bó ti pa ni kò mọ̀. Èè lọ. Ṣé rí? Ṣé rí? Àdúrà rẹ̀ kò ní dákẹ́. Ṣé màá máa tẹra mọ́? Pé kẹ́lẹ́dàá mi kó má jẹ́ kí n ṣìyàn. Mo ti gba tèmi o. Kéèyàn kí bíyàn báyìí, kéèyàn máa kókó má ní rònú. Kó má mú wọn ẹgbẹ́rẹ́ ń ṣe, wọn ẹgbẹ́rẹ́ ń fàyè wọn rò. Èmi kò bínú o. Bó bá ṣe ṣe ló ṣe máa bára rẹ̀. Ohun rẹ̀ ọjọ́ retí lé bí àná rẹ̀. Èyí dé. Atúndé náà èkó ní kókó. Léèyàn kọ́mìnì o.
Ọjọ́ ṣàbí, ẹ káàárọ̀.
Ah, Ọlábọ̀dé, ẹ káàárọ̀, ẹ kọ́ àná. Ọlábọ̀dé, ẹ dúró ná. Ṣé bí àwọn àgbà bọ̀, wọn kò mọ orí gbọ́n àgbà gbọ́n, wọn la fi dálẹ̀ ìfẹ́. Ṣé èyí kò lè pakàn mọ́ ni? Kéwì ń pé ń ṣe é bòjú mú un. Kí yóò máa jí mọ́ tí láàárọ̀ kùtùkùtù. Kẹ́yìn náà tún wá máa wò. Ṣé òru ìgbé ayé yìí yẹ ká máa gbéra ń gbé yìí? Ẹ ìgbà yìí tí kò sí nǹkan kan, ìmọ̀ báyìí ò tún wọ̀ yìí jẹ́ ká máa mánéèjì láṣẹ lóyìnbó. Ṣé làpé ṣe lọ ẹ̀gbọ́n yín tún fi mọ́ ọtí?
Bọ́dàbọ̀dà ọ̀rọ̀ ẹni ṣe é ṣe o. Ẹ wò ẹni ṣe gidi bá mi ṣe ra ọkàn ẹ dákun ẹ bá ń pè kó mọ́ bá tèmi jẹ́ ọmọdé ara mi rí mi. Kí ṣẹlẹ̀ gangan kí lẹ tún fẹ́?
Ẹ ìyá mi àbíamọ, ẹ wo, ẹ má bínú, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ṣé gbogbo tọ́rọ́kọ́bọ̀ tí mi náà gbà lọ́tún gbà lọ sí yẹn lèmi náà fi ń bí àpì tí mo fi ń wà òkè náà tó yẹ pé n bá fi ṣe. Ìyá mi àbíamọ, ẹ wò, ẹ̀yin lẹni, ẹ má bínú torí Ọlọ́run.
Ẹ káàbọ̀, ẹni ẹ wá wá èsì ńlé o tó mọ̀ pákàn lẹ wá wá èdè ẹ̀sìn ńlé.
Èmi náà mọ̀ pé bọ́dà kan mú òsùn létí ọ̀rẹ́ jẹ́ kí wọ́n á bá yín. Ẹ wo èmi ṣe bọ́ sórí pápá yẹn pé kí wọn nǹkan tó ń lọ níta, èmi bá bọ̀dá kan mú lẹ́gbẹ̀ẹ́ tí ibi tí wọ́n sùn sí tiwọn o.
Kí ṣẹlẹ̀?
Wọ́n mú tí àmúpadé pé wọ́n bí ìgbé everybody kan pèlè wọn lórí ni. Èmi ní kí wọ́n bá yín pé báwo la ṣe fẹ́ ṣe káyìí lọ gbé wọn kó kó gbogbo ilé máa jí tán.
Ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ ẹlẹ́dàá mi, àkànmú dójú tì mí ládùúgbò jẹ́ pé jẹ́jẹ́ mi rè mo máa ń lọ ìjẹ́ pé n bá kọjá aṣọ máa ń pọ́n mi lé àǹtí àṣàbí àti àṣàbí lọ́mọdé ń ṣẹ̀ sí.
Ẹ wọ̀n ẹ̀ tẹ̀sà ìgbàládùá, ẹ fàdúrà lẹ̀. Èmi kàn ní kí wọ́n bá yín pé káwọn bá ṣe máa gbé wọn kó ń bẹ̀ yẹn pé báyìí máa jí tán máa fi wọ́n ṣe lẹ́yà lẹ́gbẹ̀ẹ́ títì ni. Àánú yín ni mo ṣe o, òun náà ṣe ìkọ́ ló kàn. Ẹ jẹ́ ká lọ wò wọ́n.
Ibo níbẹ̀?
Ẹ ká ẹ̀yin lẹ́ bá tẹ̀lé ní kẹ́ wá lọ wò.
Àní pé ibo lẹ pé bẹ̀, ibo lẹ pé.
Mo mọ̀ o, ọmọ nílé ọlọ́nà tó wá sọ ibà di bedroom. Ọ̀rọ̀ ẹlẹ́dàá mi, akọ̀mú. Máa yà wọ́n sórí Instagram. Máa post ẹ̀ sórí Instagram. Máa post ẹ̀ sórí Instagram. Ìpínlẹ̀ wèrè ni. Ó máa bá rẹ̀ lórí Instagram. Ó máa bẹ̀rẹ̀ lórí Instagram. Ó máa bá rẹ̀ lórí Instagram. Bó ṣe máa mọ sí kiri nìyẹn, wèrè ni mo mọ̀. Mo mọ̀. Ó máa bá rẹ̀ lórí Instagram. Kò lè mọ̀ sí mọ́ wèrè ni. Mo mọ̀.
Ìyá Àṣàbí, ń tọ́ bá pín òun ní fún àdáradà tó wọn dé gbìyànjú á pà fún rẹ̀ mọ́, àmọ́ bí ìta Àkànmú kọ́ o, ọ̀rọ̀ Àkànmú tí dé gbìyànjú ọ̀tẹ̀ bá ti ń pàkan báyìí òun rè kan tó ń rú.
Gbogbo ọ̀rọ̀ ẹ ló kúkú yé mi, Àṣàbí, ṣùgbọ́n ṣé o mọ̀ pé kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí wí? Ilé ọkọ ẹni, ààyè ẹni ni. Àwa nítorí wípé ilé ayé ìdúdú ká sọ pé a máa fàyè sílẹ̀ kò lè possible o, nítorí pé ayé tó dúdú lénìí ó máa padà wá mọ́lẹ̀ tó bá dọ̀la. Èmi mọ̀ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti bọ́ sí èbúté yíyanjú nìyẹn. Èmi á pè, máa bá sọ̀rọ̀.
Àrẹ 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 lè wà.
Mo dẹ̀ mọ̀ pé á gbọ́ràn sí mi lẹ́nu.
Àkànmú kò lè gbọ́ ọ tó rọra Àkànmú ti di abẹ̀bẹ̀ bá a bá jà bẹ̀bẹ̀ sókè ń gbàgbà ibi pẹrẹbẹrẹ má máa mú lélẹ̀ o.
Má sọ bẹ́ẹ̀ mọ́, eléyìí tá a fẹ́ sọ yìí ó máa gbọ́.
Àrẹ ẹ burú, bẹ́ẹ̀ bá kó máa gbọ́ ẹ bá sọ. Àmọ́ kẹ́ ẹ bá sọ kó gbọ́ rè máa ló dá o, bí kò bá gbọ́ ìyá Àṣàbí, bí kò bá gbọ́ ń máa ṣe ń bẹ̀ nú mi.
A gbọ́ lágbára Ọlọ́run, á gbọ́. A kò fọkàn rẹ balẹ̀.
Ilé ń pè mí. Ó rè ń pè. Ẹ lọ Àkànmú léèyàn kẹwí. Níbo ọ̀rọ̀ ọlẹ́dàá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, Àkànmú wa o, Àkànmú wa nọ́mbà rẹ̀ lọ sí pèmí sísìn.
Àrẹ kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀?
Wọ́n pè é, ó ti gbé lọ ilé ìwòsàn. Ilé ìwòsàn ìyá mi, ìyá mi kò ṣe dúró, ẹgbẹ́ ṣe dúró, Àkànmú, Àkànmú.
Kí ṣẹlẹ̀?
Okay, sir. All right, sir. No problem, sir. Okay, sir. Miss Bisi Akande.
Oh, yes, miss.
Yeah, doctor sọ pé kẹ́ yọjú sáwọn lọ́fíìsì.
Oh, sorry. Ọ́fíìsì wo ni wọ́n wà?
Ẹ̀dẹ̀ ń ṣe bí àlejò ṣẹ̀ṣẹ̀ ń wá síbí ìbáyìí ni.
Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé mo pé last night tí mo wá yín lẹ sọ fún mi pé doctor mi ló máa attend sí mi, that's the reason why. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Okay, no problem. Doctor tẹ máa rí náà ni. Ọ́fíìsì wọn náà nìyẹn.
Ok, ẹ ṣé gan-an.
Àǹtí, kí ló ṣe tẹ̀ fẹ́ dá mi lóhùn látàárọ̀? Nítorí pé mo wá fún check up ń sìn kí wá gbé ẹni dání ni.
Ẹ má bínú àǹtí, ẹ ṣáà rí pé àwọn náà ti wà ń bẹ̀rẹ̀ látàárọ̀, ó máa tó kàn yín, ẹ má bínú.
Wọ́n jókòó látàárọ̀ bíi ti báwo? Ṣé bẹ́ẹ̀ sọ pé dókítà mẹ́ta ló wà ní duty?
Àǹtí, ẹ má bínú.
Ìyá mi, ẹgbẹ́sẹ̀, ìyá mi, ká lọ, ìyá mi, nọ́ọ̀sì, dókítà, nọ́ọ̀sì, ẹ ọgbọ́n mi wá Àkànmú.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ bá mi, ẹ farabalẹ̀.
Nọ́ọ̀sì, ẹjọ́ ayé yóò ní bàjẹ́. Wọ́n gbé ọkọ ọmọ mi wá bíbá, Àkànmú lórúkọ ẹ̀, Àkànmú. Àkànmú.
Àkànmú.
Àkànmú, owó ni kókó, owó ni kókó.
Ẹ má máa ráṣàbí wájú rẹ.
Oh, yes.
Hospital wa náà wà. Ẹ àǹtí, ẹ
Ẹ báwo la rẹ̀, báwo la rẹ̀, báwo la rẹ̀?
Doctor attend sí wọn lọ́wọ́, ẹ calm down. Àǹtí, ẹ farabalẹ̀, ẹ lọ jókòó, doctor máa yọjú sí yín.
Ẹlẹ́dàá mi, ọlọ́mọdé ń ṣòfò.
Ara ẹ̀ máa yá.
Yes.
Àṣẹ o. Ẹ pa mo dáràn. Ẹlẹ́dàá mi. Ọ̀rọ̀.
Orò bíi ti báwo? Hospital ẹ wà yìí kò ṣe orò, ẹ farabalẹ̀. Ẹ calm down, orò kò sóró bíbá, ẹ calm down.
Ní sùúrù, a ti gbọ́.
Báwo ni bọ́sẹ̀? Ṣorí man àkànmọ́ tán rush wọlé yẹn.
Àwa rẹ̀, àwa rẹ̀, àwa rẹ̀.
Ṣé family wọn lélẹ̀?
Yes, àwọn ni.
Èmi rè ìyàwó rẹ̀, èmi rè ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa ni, àwa ni.
Ok, ẹ má pariwo. A ti sedate wọn already. But before we can commence any form of treatment, ẹ máa ní láti deposit a sum of 350,000.
Ẹ parí!
Ẹ má pariwo. Ẹ lọ get owó yẹn kẹ́dẹ̀ padà wá sí ibà.
Ẹ pa ẹ pa yá mi.
Lord of mercy, shower your blessing. Oh. Last minute, last minute, last minute, Èdùmàrè gbà wá. Last minute, last minute.
Oh, ojú ẹ ti rí o. Ah, no, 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 no. Ojú ẹ ti rí. Ojú ẹ ti rí lóòótọ́. Ah, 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 ah. Ojú ẹ ti rí lóòótọ́. Ah, kí ni mo wá lè ṣe fún ẹ o? Ṣé tó o bá ríṣẹ́, ṣé wàá ṣe é?
Iṣẹ́ máa ṣe é, kí mo ṣe kò lè ṣiṣẹ́.
So tí bá fún ẹ níṣẹ́ nù lé yìí, wàá ṣe é?
Ẹni bàjẹ́ yín, ẹ bá ní ìbẹ̀rẹ̀ lẹ́nu lẹ́ni máa bẹ̀rẹ̀.
Tí o dẹ̀ rí ti ọkọ ẹ náà, gbogbo ìwà tó wù yẹn, frustration máa ń jẹ́ kí ọkùnrin ṣe bẹ́ẹ̀ wà mí. A lè wáṣẹ́ fóun náà.
Tí yín kò ní bàjẹ́ kó tó dà, yóò ní kó da ìmọ̀ṣẹ́ sí yín, ẹni ìfojúsùn pọ̀ ọmọ.
Bẹ́ẹ̀ tí ẹ yìí kó jẹ́ ká kọ́kọ́ mójútó. Ẹ máa fún ẹ níṣẹ́ nù.
Ẹ wò, tí bá ní gbàdúrà ìpè ló máa jábọ́.
Má ṣe bẹ́ẹ̀.
Orí mi gbà mí o, dákun má jẹ́ ṣẹ̀sín.
Ẹ ṣé gan sa, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣeun, Bàbá ọkọ mi, ẹ ṣeun, a máa rí yín bá ẹ pẹ́ fún wa.
ẹ ṣé o.
Sẹ́rí ẹni tá a ṣe lóore tí ó bá dúpẹ́ nígbà tó lọ́sà kẹrù ẹni lọ ni ìsì máa dún yàn. Yorùbá ní yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí. Bí èèyàn bá yin lọ́nà ẹgbẹ̀fà, ó ṣeé ṣe kéèyàn bẹ́ gidi ní ẹgbẹ̀je. Ẹ ṣé gan, adúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣeun. Iná ò ní tán oyin, ẹ ní fọlá pìtàn bíi ti wulẹ̀ kó mọ̀.
Olúwa ló ṣeun. Ṣe rí gbogbo nǹkan tí èmi ń ṣe yìí, Ọlọ́run ni mò ń ṣe fún. Èmi ń ṣoore torí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi.
Ọmọ tí inú ọ̀rá láàánú.
Àmín, àmín.
Because àwọn ọmọ táwa náà ń bí, àmọ́ bí tán máa rìn lọ, àmọ́ tán máa bá pàdé, káwọn náà lè ráàánú gbà lèèyàn ṣe ń ṣeré ní ọjọ́ ìní. Àmọ́ arákùnrin, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Yes sir. Èmi ẹ lè bá mi sọ̀rọ̀. Irú yín lẹ́yà bá mi sọ̀rọ̀ tì.
Kò ní í bọ́ sí àpò ìbínú.
Bínú. Ẹ lè bínú.
Ẹ wo dádì, ẹ bá mi sọ̀rọ̀ o, ẹ bá mi sọ̀rọ̀ o, tí n bá ti bá yín jiyàn, gbogbo tó bá wọn ní kẹsẹ̀ fún mi, ìmú ẹ gbọ́dọ̀ bá rú yín jiyàn.
Ṣe rí ilé ayé tá wà yìí, ilé ogun ni, ogun làwa jà. Ẹ wọ́n dẹ̀ ní o fẹ́ pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bi, ìkan ló máa mú bẹ́ẹ̀ o. Tí frustration bá bá ọmọkùnrin, tí wàhálà yẹn bá dé, èèyàn á ṣì wà o, ọkùnrin yẹn á rorò kúrò, èèyàn á máa ṣe jákujàku káàkiri. Àmọ́ tọmọkùnrin bá ṣubú, kó dìde, kó gbọ̀n dọ̀tí ara ẹ̀ nù, kó dẹ̀ start all over again.
Ayé ọ̀rọ̀ ni wọ́n sọ wọn.
Bí ìgbà tí èèyàn fẹ́ jagun, ogun tí èèyàn gbọ́dọ̀ win. Bó ṣe fẹ́ kẹ́ rí life nìyẹn. Mo sọ fún ìyàwó yín níjọ́ tí ó kọ́ débi pé màá wáṣẹ́ fún yín.
Ah, èmi ẹ ṣé gan, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ ṣeun bàbá ọkọ mi. Ẹ fún wa.
Ẹ ṣeun, ẹ ṣe.
Ṣé ìwọ ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú mi?
Ẹ tó mọ̀ gbọ́n mi ti ṣe tán.
Ọ̀ ó ti ṣe tán.
Ẹ no, torí mi ò fẹ́ kí tọkọ-tìyàwó yín rò pé bóyá ṣe ni mo fẹ́ mú yín lẹ́rú.
Máìkì ni.
Àrẹ.
Ẹ wo sẹ́rí, tó bá jẹ́ pé ẹ fẹ́ mú wa lẹ́rú náà ni, nígbà tí ẹ ṣe kókó mú wa lẹ́rú náà lẹ fẹ́ mú wa lẹ́rú sí, ẹ kúkú mú wa lẹ́rú káwa sáà ti máa rí nǹkan jẹ àbí yóò tẹ́ wa lọ́rùn.
Ẹ mú ọ lẹ́rù, a kò wúlò tẹ́lẹ̀, ṣàwúlò ni, àwúlò.
Ẹ jókòó.
Ẹ ṣe.
Ẹ̀yin á máa bá mi ṣiṣẹ́ ní ẹnu géètì rẹ̀, ìyàwó yín á máa ṣiṣẹ́ nínú ilé ń bí báyìí. Ẹ náà bẹ́ẹ̀ ṣe wá jẹ́ tọkọ-tìyàwó yìí tẹ́ ń ṣiṣẹ́ pọ̀, ṣé kò ní dí iṣẹ́ tèmi lọ́wọ́?
Sẹ́rí sà, sẹ́rí, ní ìgbà tá a ti dẹnu géètì ni ọkọ àtìyàwó wa ti já.
Parí sí.
Ilé láti lè máa ṣe ọkọ àtìyàwó ibi kò mọ̀ mí rí, àbọ̀ mọ̀ mí rí ni.
Mi kò mọ̀ ẹ̀rí o, kò rí ẹ̀rí.
Kò mọ̀ rí kọ́, n kò mọ̀ yín rí.
Kí ni rí? Bàbá ọkọ mi, bí ẹ fẹ́ sìn ẹ̀ lè dá, Ọlọ́run máa bá mi ràn yín lọ́wọ́. Ẹ̀yìn ní wàhálà.
Ẹ ó tún kù nǹkan kan tí mo fẹ́ béèrè. As tọkọ-tìyàwó, ṣé kí n kúkú fún yín ní yàrá kan?
Bẹ́ẹ̀ ni, òun ló dáa jù, òun ló dáa jù, òun ló dáa jù.
Ìyẹn náà dáa. Ìyẹn ló dáa jù.
Iṣẹ́ ò ní yá, ẹ ní jẹ́ kí iṣẹ́ yìí já fún mi.
Sà àárọ̀ ní tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí èmi wà sálẹ̀ kóun ó sùn lókè, sọ̀rọ̀ mi yé yín. Ẹ àbẹ̀kan tẹ́lẹ̀ bí gate man lèmi, ẹ jẹ́ kí èmi sùn ta kóun wà nù lé só ti yé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, á ṣiṣẹ́, á ṣiṣẹ́, kò díṣẹ́ wa lọ́wọ́.
Ok, mo kàn fẹ́ mọ̀ ni. Ok, ẹ náà kò sí problem.
Ẹ ṣeun bàbá
Ṣiṣẹ́.
Ẹ̀yin á máa ṣiṣẹ́ lẹ́nu gate, wọ́n á máa ṣiṣẹ́ nínú ilé. Thank you very much. Salary yín á máa discuss.
Ha, ẹ ṣe nǹkan sà,
tí yóò ní
Ẹ mú drink yìí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́.
ṣé mo lè bẹ̀rẹ̀ ní ìsìn? Ṣé mo lè bẹ̀rẹ̀ ní ìsìn? Ah, ẹ jẹ́ kí mi ọmọ ilẹ̀ fi tí ń sílẹ̀, ẹ jẹ́ kí n máa lẹ́nu géètì báyìí.
Ẹ mú.
Ẹ ló sà, kí n máa bọ̀ sà.
Shower your blessing.
Ẹ ti ẹ ṣe gan, ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe sà, ẹ ṣe o. Ẹ ṣé kí n wá? Ẹ mo wà ń tà, mo wà ń tà, bẹ́ẹ̀ bá bọ́ tà á rira. Ẹ ṣé o, thank you o, thank you sir. Ẹ ṣé. Ah, èèyàn ní sífù, èèyàn bẹ lára sífù, ẹ gbàgbé. Ah, sífù ọ̀kanra wọn kó yàn mọ́ra, kò wá síye tí wọ́n lè ná lórí èèyàn kan.
Ah, no, chief. Chief. Asampete one, chief. Ah, Otito dere chief, oh, chief all nice. Ah, very nice. Chief all nice finish. All nice, all nice, ha. All nice cool.
Èmi náà rí bẹ́ẹ̀ pé wọ́n náìsì,
Ah, chief all nice. Asampete one. Otito dere Jesus. Chief, ole fún, ole fún for high. If you ole fún ojú ẹ.
wọ́n lè yọjú wọn fún yàn.
It's too nice.
Ọlọ́run wà láì, èèyàn ni wọ́n, gbàgbé.
Wait, you kí ni chief ó jẹ fún ẹ?
Ẹ láyé yìí lè sọrú ẹ̀ ni. Ṣé gbogbo àṣírí tèmi ní kémi mọ́ sọ fún ọ? Tó bá dé Anambra àbí ibo ló ti wá, kọ́ mọ́ lọ tú àṣírí mi, kọ́ mọ́ tú bó ṣe wọ́n.
Tó bá sọ pé kò sọ ọkọ tí chief ó ṣe, mi ò mọ lè vex because ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi rí pé kí ni chief ó ṣe fún mi rí. Má ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but chief, ah, all nice.
Ṣé lè du ìwọ ò lè sọ àwọn oore tán ti ṣe fún ọ rí?
Ìgbà tí wọ́n sọ tẹ̀ ọ́ ní kí mi ó sọ tẹ̀mí. Ah, oye tó kan ara Ìwó Road, òun náà ló kan ara Dẹ́ Òṣogbo, so work together for themselves.
Ṣé Yorùbá náà ló ń dorí rẹ̀ kodò báyìí tó ń pè òwe lówe lówe, òwe oyè tó kára àwò road òní ò kára Òṣogbo mẹ́dẹ, ara lẹ́sà ni ọkàn àtòkè mẹ́sì. Kí ló dé tẹ̀yìn ọmọ Ìgbò tó yẹ pé òwe tó jẹ́ pé ẹ̀ mọ́ pa kílẹ̀ mọ́ pa sí mọ́mọ́ jọ kí òwe Yorùbá gbé ọ sí pé odò àmọ́ burú, odò àmọ́ lè gbé ọ sí pé.
But chief ó do something big for me, something meaningful. Ah, chief oh bless, hey, chief oh, one more, hey.
Wọ́n ní fóònù tí mò ń lò yìí pé kò dáa mọ́, pé àwọn ra fóònù, wọ́n ti bá mi ra fóònù ni wọ́n ní àwọn fẹ́ kí n máa ṣe social.
Ah, chief oh phone, yeah, congrats. I'm a wa orí internet 24 hours, I'm a ping match everything.
Tiẹ̀ náà dé jọ Chinedu,
Chief oh nice, oh nice gan, oh nice. Hmm? Eh?
kí ni wọ́n ṣe fún wọn?
Mo lo brain fún ẹni. Chief ọ̀chẹ́ nǹkan kan fún mi, mo lo brain fún ẹni. You know, Igbo, we are very, very brainy. A kó ọpọlọ rìn. It's too much. This is the brain of the whole Nigeria. It's a brain here. Eh.
Mo dáná Ibo sẹ́mi tí mo jẹ́ Yorùbá tí mo kọlà kò ní yẹ ọ, kò ní yẹ yín. Ìwọ ni mo bá yọ ọmọ Ibo, kò ní yẹ ọ.
You use you use air for me for the first time. Mo ti dẹ̀gbọ́n ẹ. Olúwa fún mi torí ó ká ẹ lára. Ah, Chief na pẹ̀sí o. O ti gbàgbé fóònù ẹ o. Hey!
Last minute, Èdùmàrè gbà wá.
Ìrírí àgbà òun ló ń ṣàtọ́kùn fún ìkìlọ̀. Àti gòkè ọjà o, àti gbébẹ̀pẹ̀ ń kọ́. Àṣàbí, mo fẹ́ kó ṣọ́ra
Ìyá Àṣàbí, gbogbo ẹ̀rí èyè mi o. Tí bá lóyún mi rọ̀rẹ̀ mo pa kí ṣẹlẹ̀.
lórí ọ̀rọ̀ bí tó ti ń ṣiṣẹ́ ni. Ọ̀pẹ òyìnbó fi dídùn ṣẹwà, gbogbo ara rẹ̀ báyìí kìkì ẹ̀gún ni o. Mo fẹ́ kó o mọ̀ wípé Bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Tá a bá wá jorí ìmàdò, àwùjọ kùmọ̀lá ò ní dé o. Tá a bá wá dáwùjọ kùmọ̀, èèyàn máa ń mọ̀ wọn ara ẹni o.
Ìyá Àṣàbí, gbogbo wọn yẹn sọ kò yé mi. Bí òwe bí òwe lẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ sọ fún mi kó yé mi. Ṣé ni kẹ́ ẹ ṣàlàyé?
Ọkọ mi Àṣàbí, lórí ọ̀rọ̀ ibi tó ti ń ṣiṣẹ́ ni. Ó yẹ kó mọ ọ̀rọ̀ àwọn olówó. Ibi tó ti ń ṣiṣẹ́ yìí, o gbọ́dọ̀ mọ̀ wọn ara ẹ dáadáa. Nǹkan tó ń bá ti fún ẹ, o ní kó jẹ́ kó tó ẹ o. Má mú kan mọ́ kan. Owó tí wọ́n bá wá ń fún ẹ, mo fẹ́ kó o máa tọ́jú díẹ̀díẹ̀ pamọ́. Kò ń ṣe nítorí èní o, nítorí ọ̀la ni. Gbogbo àsìkò tán bá fẹ́ dà yín sílẹ̀, tí ìwọ náà sì ti rí nǹkan tọ́jú, ẹnu kó lọ invest ni, ìwọ náà dá lára rẹ nìyẹn. Please, Àṣàbí.
Ìyá Àṣàbí, ìyẹn kò wá lè. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pọ̀mọ́ jẹ́jẹ́ ni mí? Àti pé ibi ọba fi yọ mi sí, ibẹ̀ ni mo máa ń ṣó mi sí. Ilé rẹ̀ mo bá ṣọ. Èyí kó ṣàjèjì lára mi. Ibi ẹ sọ̀rọ̀ dé àti bí ẹ kò sọ̀rọ̀ dé, gbogbo rẹ̀ mo ti gbọ́, màmá mú lọ.
Èmi tí ẹ jẹ́rìí ẹ náà, nǹkan gbọ́dọ̀ má kìlọ̀ wà ní. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á tọ́ ẹ gbọ́n, ò ní ṣí ẹsẹ̀ gbé lágbára Ọlọ́run.
Check it out. Hmm? Okay, confirm. The money. Oh, very good. Very good. Thank you.
Stop there! Eh? Go, go, go! What?
No, move, move.
Hey! Alpha! Move! What happened?
Just move.
Ẹ má ṣe fọwọ́ kan náà. Má jẹ́ rí lọ́jọ́ èkú kọ̀ọ̀kan. Má ní má jọgbà
You're not moving, move!
I'm moving! I'm moving! We need to catch up with them. We have the target. We need to meet up with our target. They are the freaking target. We need to meet up with them. Move this freaking car now. Must not escape. They are notorious criminals. They are criminals. We need to catch up with them.
Let's go, let's go, let's go, let's go.
Do not say anything that will be used against you in the court of law. Get down. Get out of the car right now. Do not make any attempt. Get out of the car. Get out from the car right now. Right now. Do not make any attempt. Whatever you do right now is going to be used against you in the court of law.
Get down. Now.
Down. It is a big man, oh.
Get out of the car.
Yeah.
Hey, hey.
Come on, come on, come on.
Stay.
Stay.
Do not make any attempt. Do not make any attempt. You bring the bag out of your car right now. Right now.
You bring it out yourself.
Sir, you have to bring it yourself.
Are you mad? Bring it out yourself.
Watch your tongue and mind what you say to a Nigerian police officer. Bring out the bag.
Feeding bottle police. Bring it out.
Officer, bring out the bag. Bring out the bag.
Shut up. Hey, hey, come on, come on, stay there.
Put the bag here. Put the bag here. Put it in the front.
Shut. Shut. Open it fast. What?
We're very sorry, sir.
Hold on. Hold on. Hold on.
We're very sorry, sir. We are very, very sorry, sir.
You stop dining with the devil.
Sorry, sir.
We're very sorry, sir.
Hey, you are back your clothes there. Back your clothes there. Go to the back. Go to the back.
9, 8, 7, 6, 5, 4, 3, 2.
Hey, come here. Now, zip back here. On the back, Dada. On the back here, Dada. On the hour. We go to the hour. On the hour. Everybody on the hour. All this money I can't be I come from there. On the hour. If you talk any, I slap your face here now. See on the hour. See, you never stop. Get this your bungalow to come over here now. Come on for me. I kill you now. On the hour. See this one now. You look at me. Now slap you. Slap you now.
No, but hey, listen, guys. The point is, I saw it right with my two eyes. And it's owó ló wà ní báàgì yẹn now.
Àgbà àti tẹ̀lé àti lélẹ́lẹ́lẹ́ látẹ̀kọ̀ ilé.
Let's leave this place.
Ṣáàdà kúrò ní báyìí.
Let's ẹ jẹ́ ká kúrò báyìí for now. Watch the tongue. This is not the right time to fight, okay?
Hello, bóòní irọ́ ni. Ah, pé nǹkan tó sẹ́nu re. Ah, a jẹ́ pé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì náà ni. Ẹ máa pè ọ́, máa pè ọ́, àní máa pè ọ́, mo fẹ́ rorí ni, jẹ́ rorí mi rò ná. Àní onísùúrù jẹ́ rínú rò ná. Máa pè ọ́ padà.
Bó tó wà ní.
Wo níta fojú sí ọ̀nà òtún bá bẹ̀ lọ. Mo ṣe ń wo ẹja ni kì í sàkàn o.
Ah, orò kí wàhálà ṣe báyìí.
Kò sí ní ta fẹ́ sè. Tí a máa ti ń fẹ́ náà tí ọba ẹ̀ ti jò. Èèyàn sáà ní kóńdé arò, èèyàn mọ fẹ́ náà ni títí tí ó fi jò. Orí mi tiẹ̀ ń gbáyé, kò yé mi mọ́.
Àfi ká wá nǹkan ṣe o, a kò kàn lè máa wò báyìí, àsìkò ń lọ.
Mo ti gbọ́, jẹ́ ń tiẹ̀ rórí, jẹ́ ń rórí mi.
Jẹ́ ká rò ní jẹ́ ká.
Ó dàbí pọ̀ gàdé. Ó dàbí pọ̀ gàdé. Ó dàbí pọ̀ gàdé.
Oh yes, oh yes, oh yes. Mm. Yes. No. Come here.
Sir.
Chinedu.
Sir.
Open that bag. Open the damn thing. Hey! You're surprised, huh? You're walking with a lion. Close it back.
Yeah.
Close the damn thing.
Yeah.
You don't want to die.
Mba nọ.
Ọjà tí ẹ fail láti gbé délé, or let me say, tán gbà lọ́wọ́ yín, information tí wàá bá èmi, mo dẹ̀ ti mọ bí tí wọ́n ń gbé ọjà yẹn lọ. Gbogbo ìrìn tí ọjà yẹn máa rìn, ibi tó máa dé, tó máa fi dé ọwọ́ ẹ̀ tí wọ́n fẹ́ gbé fún final stop, information yẹn ti wà lọ́wọ́ mi. Gbogbo details yẹn, èmi á forward ẹ̀ sí yín. You will now go all out there and get my drugs for me. You go after the drugs, get the drugs, get the gbé wá bá mi. Failure to get my drugs and bring it back to me, ẹ má bother láti wálé, because I'll kill each and every one of you. Excuse me. I will. Mark my word. I'll kill each and every one of you. Sinners.
Down. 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 Down.
Don't do anything stupid. If you try anything stupid, your next ride is going to be an ambulance, and I promise you that.
Chinedu. Chinedu, kí ló ń ṣe?
Who is Chinedu? You can see Chinedu. My name is Detective David Oscar. Okawinle Iboni. Your time is up.
What? Yes.
We have been working undercover. Your game is over. I'm Detective Sanuolu.
And I am Detective Olabimpe Ogunleye.
Ẹ ṣíléwọ̀ ajá tó rí kòkò tó ń gbó ni èṣù ṣe kòkò, ajá lè ṣù ṣe. Òréré ayé ló dífá fún ayé. Ìyẹ́ lẹ́ẹ̀ máa wò lẹ́yìn ẹyẹ ẹlẹ́yẹ wọn ẹ̀fúùfù. Báwo lè ṣe bá àṣírí eléyìí pàdé?
Jíìfù, wọ́n pa hehe mọ́ yín lóko òdó, ariwo tẹ̀yìn nìkan yèé lóko sọ́lọ̀, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni yín kọ̀tán lóko ságèdè. Tọ́ba ṣoṣo lé ní bá ń pèrè yín níbi, àjẹlé ní ń pèrè yín níbi, lẹ́bọ̀ lóògùn ní bá ń pèrè yín níbi, Ọ̀rúnmìlà yín náà ní ọ̀ṣẹ́gun ṣẹ́tẹ̀ gbogbo wọn ni. Dẹ̀wùdẹ̀wù ikú àgbà báyìí lalákàn máa kú yakata. Ẹ̀ ń bá ro kúrò yìí yóò máa ń ṣe lọ́rùn dèyìn ni. Oògùn ti kán oògùn tí ń bẹ lára yín o. Gbogbo oògùn ara yín sì ní ẹ̀yin lẹ́ní. Tó bá wù yín ẹ sá jẹ́jẹ́, bó sì wù yín ẹ sá láláriwo kára àdúgbò ọgbọ́pẹ̀ ń ságùn, kò sí ohun tí fi ṣe yẹn. Ṣe rí ègèrè tí wọ́n kọ yín, tó bá dàbíi pé ilẹ̀ fẹ́ lọ́ọ̀yì, tíwájú ò ṣe é lọ, tẹ́yìn ò ṣe é padà sí, tí kùrukùru bá bojú ọjọ́ jẹ́, ṣé ń gbọ́? Ẹ kàn pègèdè ni, ẹ sì gbẹ́ sí òkè ẹ̀jẹ̀ mọ́lẹ̀ pí Ikún lọ́lọ́sàn, òkété ló lòrú, tí sọ́ba ti balẹ̀ yóò pòórá ni. Ìhẹ́ ni wọ́n máa wò.
Ẹ má bínú sá. Ẹ tó bá wá jẹ́ pé ẹni tó fẹ́ attack mi yẹn tó náà lágbára tó dira wa.
Alágbára, alágbára ń bo níwọ̀n bá gbàtẹ́yìn tí ń ṣe ómìsà tẹ́mi sì ń sọ pé wí ọ̀jẹ́ à ń sàkọ̀ jẹ́ kí n ṣe bíi tèmi. Ológun ju ológun lọ.
Bẹ́tà.
Àmọ́ kìlọ̀ kan tí máa kìlọ̀ fún yín tipẹ́tipẹ́, ṣé ẹ gbàgbé?
Ṣé ti olómi irú?
Tó lómi irú.
Ah, mi ò gbàgbé.
Gbogbo ibi tẹ́ bá ti mọ̀ pé rìnnà tẹ́ fi pàdé omi irú, ẹ dákun, ẹ má rìn bẹ̀, ẹ má rìn bẹ̀ o. Ọmọ dín ẹsẹ̀ yín ló kéré jù, omi irú ò gbọ́dọ̀ kàn o. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pọ́nrán, gbogbo oògùn tí ń bẹ lára yín pátá, àtòògùn títán àtẹ̀yí àti ṣe tipẹ́tipẹ́, gbogbo ẹ̀ ní ó bàjẹ́ o.
Ẹ ò kí ló èmi náà fẹ́ wá débi omi irú gbà tí ṣe pé màá lọ dáná kitchen tàbí pé màá lọ sí ọjà níbi tí wọ́n ti ń tarú. Èmi àtomi irú ò lè pàdé.
Chief, ẹfun ní báyé osùn jẹ́, osùn náà ní sì máa báyé ẹfun jẹ́, àtẹfun àtosùn èédú ló lè báyé àwọn méjèèjì jẹ́ papọ̀. Ọmọ aráyé ò ní tapo sáàlà ẹ o.
Àṣẹ, àṣẹ. Bàbá, ẹ ṣé, ẹ jẹ́ máa lọ. Ẹ gbọ́ àláti.
Yóò ná garangara ọ̀gbẹ́ tiẹ̀.
Yọ̀ọ̀dùn.
Wọ́n ní tí apá ò bá ṣe sán, aká lórí ni. Gbogbo alámẹ́ni tó ń da ìlú ìrú, don't you?
Of course we do, sir.
Ó wá sọ ara ẹ̀ dàrá tí ò ṣe gbámú. Wọ́n dẹ̀ ní amúnimóògùn ní ìjọba. And that is why we have handpicked the three of you to apprehend Chief Olakunle. File Chief Olakunle nìyẹn. Study it very well, come back and give me good result. All I want is result. Is that clear?
Yes, sir. Yes, sir. Accepted. A ti gbà láti wọnú ilé máa yìí. But báwo la ṣe fẹ́ ṣe? Because a kàn lè dìde ká kàn sọ pé a fẹ́ wọbẹ̀ just like that. You need to think about something.
Ní tèmi o, èmi ò mi rí nǹkan kan rò báyìí àfi tí mo bá fẹ́ parọ́ fún yín.
But ọkàn lè tán yẹn náà. Ṣàánú Olú, ó ní láti wá ọpọlọ kó sọpọlọ kalẹ̀. Torí ká lè sọpọlọ kalẹ̀ láṣọ wá síbí báyìí. So a ní láti wá solution bí a ṣe máa solve problem yìí gangan ni. Kò ṣe pé kò máa sọ pé ò lè ronú. Àkóronú ló máa better o.
Ok, kí ló fẹ́ kí n ṣe gangan? Anyway, no.
Listen guys, listen guys. Mi láì bẹ́ ṣe ń gba ọ̀rọ̀ ibẹ̀ ní gbagba ọtí kò lè tó yìí náà. Mélòó mélòó rẹ̀ láti solve. I mean, I know this is a hard nut, but we have to crack it náà ni. Bóyá wà yẹn, solution máa wà. I mean, solution wà, àmọ́ solution máa wà.
Ẹ kí ni wọ́n wá rò pé a lè ṣe?
Kọ́ tí mi feel pé ká wá ẹnìkan nínú yẹn tó máa stand as a mole, tó máa fún wa ní information kan tó ṣẹlẹ̀ nílé yẹn, tá máa enter, tá máa já wa sí bóyá ń lọ.
Wọ́n gbàgbé pé gbogbo àwọn èèyàn tó ń gbénu lé yẹn, criminals ni gbogbo wọn o.
Mo agree pẹ̀lú ẹ̀.
Sórí báwa ṣe ń plan tí wọ́n ń bí báyìí, bẹ́ẹ̀ làwọn náà ronú tí wọ́n lọ́hùn yẹn.
Ẹyọ kan àbí méjì máa wà nínú tó yẹ pé bí ó máa like ọtí àbí obìnrin, fàájì àbí owó, tá máa ti bẹ̀ pọ́lísì dáadáa, dẹ̀ máa serve wa as e dey hot.
Báwo ló yẹn sọ̀rọ̀ báyìí? Gbogbo wọn bí àwọn pípọ̀ ìwà òkè, wọ́n lówó, obìnrin wá wọn, wọ́n ní everything.
Kò sí nǹkan tí ò ṣeé ṣe náà. Solution là ń wá o, ṣáà ń ká gidi bolẹ̀. Why did you do like this now? Ó yá, mú solution jáde, à ń sọ̀hún gbà sọ́jọ́ gbà, ó yá, mú solution jáde wò mí.
Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n
Kó fi ro kí ni?
Ìṣẹ́jú díẹ̀ wo? Kí ló ń ro?
Kó fi ro kí ni?
Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n rí tá a lè ṣe.
Ó jẹ́ bí àmàlà. Ṣé wọ́n wà pẹ̀lú mi jàre?
Wo nǹkan tó sọ yẹn náà máa ṣe yẹn better, yẹn better.
Adé sọ adé mú ọpọlọ jẹ.
Ọpọlọ rò pé ó múlẹ̀ yẹn sá.
Ìjọ́gí wà ní gìgírísẹ̀.
A ní jẹ́ ká try tó bá dẹ̀ work ká tún wá nǹkan míì ṣe.
No problem, no problem.
Àmú solution mú kalẹ̀.
Think another plan now.
Anyhow,
Èwo ló solve nínú case àti ní pẹ̀lú àjọ ẹ̀?
anyhow.
No noise, no noise, just smile. No noise, just smile. Just smile, no noise. Calm down. Mo fẹ́ kó relax. We are not kidnappers. We are men of the Nigerian Police Force. Ọlọ́pàá ni wá.
Ẹ ṣàgbé nípa.
No, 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 at all. Mo ní àwọn questions kan fún ẹ. Jọ̀ọ́, ibo ni ẹ̀gbọ́n ẹ wà?
Bọ̀dá mi Jídé. Ó ń bẹ́ẹ̀ lu èbò. Kí ni ó ṣe?
Ok, jẹ́ kí n fi picture kan ẹ lórí fóònù mi. Ta lélẹ̀?
Bọ̀dá mi Jídé rèé. Ṣé ẹ mọ̀ wọ́n ni?
Níbo ni o sọ pé ẹ̀gbọ́n ẹ̀ wà ń sìn?
Olúwa mi ti rán wọn lọ ìlú èbó.
Ẹgbẹ́ ò sí ń lo òyìnbó. Ẹ̀wọ̀n ló wà.
Ẹ́ ayé mi o.
Sori chief tí wọ́n ń pè ní Olúwa ẹ̀ yẹn, ó fi egbògi olóró sínú báàgì ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ́.
Ọwọ́ àwọn agbófinró dẹ̀ tẹ̀ ní airport, gbogbo ẹ̀ pátápátá làwárí. Ẹ̀wọ̀n lẹ̀gbọ́n ẹ̀ wà báyìí, ó kàn ń tàn ẹ̀. Àwa ti wá ṣiṣẹ́ wa further àti mọ ibi tó wà àti rí bá sọ̀rọ̀. Ó dẹ̀ ti promise wa pé òun ready àti testify against chief at the court of law. Àmọ́ kò tán síbẹ̀ o, a fẹ́ kí wọn náà bá wa ṣiṣẹ́ tó ra nílò ìrànlọ́wọ́ ẹ̀.
Èmi?
Yeah.
Kí ni í ṣe?
Fine. Tó bá ti délé, gbogbo nǹkan tí chief ò nífẹ̀ẹ́ sí pátápátá ni mo fẹ́ kó máa ṣe. Bóyá wọn fẹ́ràn kó máa domílẹ̀ ni, àbí wọn fẹ́ràn kó máa kó abọ́ kó máa pọ̀ sínú sink, àbí bóyá kí wọ́n máa ṣílẹ̀kùn lẹ̀, whatever tó bá máa ń bí wọn nínú tí wọn ò dùn sí, wọn fẹ́ kí wọ́n máa ṣe láti nìlọ. First assignment ẹ̀ nìyẹn. Then gbọ́ mi o, gbogbo nǹkan tójú ẹ rí ń bíbá ilé ni àbí ní títí ẹ gbọ́ lé nìkan, ó gbọ́dọ̀ sọ fún anybody. Ọ̀nà tí ẹ lè sọ òde ọlẹ́tẹ̀ ní gbọ́dọ̀ lè má rí brother ẹ̀ mọ́ ni. Ó gbọ́dọ̀ sọ fún anybody. Ṣé ti yẹ ìfọkàn balẹ̀, you are safe. Ẹ sọ Sanwó-Olú, kí ni next time?
You are under arrest. Move! Move!
Ayé, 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 ah, ah,